Bó bá ṣe jẹ́.
Lẹ́yìn ọdún 12, owó tẹ ògbólógbòó oníṣòwò egbòogi olóró tó pa òṣìṣẹ́ NDLEA. Ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Ogun ní ògbólógbòó oníṣòwò egbòogi olóró ní Lẹ́kan Jimoh, ẹni táwọn èèyàn mọ̀ sí Kánmọ́kánmọ́ wà. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ọdún 12 rèé tí wọ́n láwọn ti ń wá a kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́ lọ́jọ́ Etí Fúràìdèé, ọjọ́ 16 oṣù kínní ọdún yìí nípìnlẹ̀ Ogun. Aláròye gbọ́ pé ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó jẹ́ oníṣòwò egbòogi olóró àti pé lásìkò táwọn agbófinró fẹ́ẹ́ mú un ló sá mọ́ wọn lọ́wọ́. Bó ṣe ti sá tán ló bá lọ́ọ́ kó àwọn jàǹdùkú kan sòdí tí wọ́n sì dojú ìjà kọ àwọn agbèfọ́ba náà. Wọ́n pa mẹ́ta lára àwọn òṣìṣẹ́ àjọ NDLEA lásìkò tí ìjà burúkú bẹ́ sílẹ̀ láàrin wọn. Látìgbà náà ni wọ́n ti kéde pé àwọn ń wá a kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́ lọ́jọ́ Etí Fúràìdèé, ọjọ́ 16 oṣù kínní ọdún yìí lágbègbè Owódé nípìnlẹ̀ Ogun. Alūkkóró àjọ NDLEA Fẹmi Babáfẹ́mi fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 18 oṣù kínní ọdún yìí pé lóòótọ́ làwọn ti fọwọ́ òfin mú àfúrásì ọ̀daràn náà tó sì wà láhàámọ̀ àwọn báyìí. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lọ báyìí pé ọdún 12 rèé tí a ti ń wá Kánmọ́kánmọ́, ògbólógbòó oníṣòwò egbòogi olóró ní. Nígbà tí wọ́n fẹ́ẹ́ fọwọ́ òfin mú un lọ́jọ́ 15 oṣù kẹfà ọdún 2014 ló sá mọ́ wọn lọ́wọ́, ló bá lọ́ọ́ kó àwọn jàǹdùkú kan wá láti wáá gbèjà rẹ̀. Lásìkò náà ni wọ́n pa mẹ́ta lára àwọn òṣìṣẹ́ NDLEA tí wọ́n fẹ́ẹ́ mú un, bẹ́ẹ̀ ni wọ́n ṣe àwọn kan léṣe. Ọwọ́ padà tẹ̀ ẹ́ lọ́jọ́ Etí Fúràìdèé, ọjọ́ 16 oṣù kínní ọdún yìí lágbègbè Owódé nípìnlẹ̀ Ogun pẹ̀lú òbítíbitì egbòogi olóró lọ́wọ́ rẹ̀. Alūkkóró ni àwọn máa fojú àfúrásì ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kó lè jìyà ẹ̀ṣẹ̀ tó yẹ lábẹ́ òfin.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.